Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn, ó dè ṣe ni láàánú. Ọlọ́run rán mi lónìí sí hàn èyí àtàbà àkẹ́bàjẹ́ hàn. Eré kan wọ́n ti mọ́gbọ́n ọmọ ba yé ọ̀la èèyàn ọmọràn ọmọ ba ẹ jẹ́. Gbà kan báyìí rí a sọ̀rọ̀ ẹ ń gbà tí wọ́n jòyà wọ́n rú ìyà kan jẹ́ ló gbà tí wọ́n fẹ́ kọ́ ọmọ tí wọ́n náà kẹ́yà jẹ́. Torí bá àríyá ṣe ohun kan jẹ́ pé abayé ọ̀la ọmọràn àbá jẹ́. Ọlọ́múrìn ìṣe la mú ọmọ rìn ká kẹ́ débi pé ẹ kàn fẹ́ kí eṣinṣin kan kí fò kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Òun lọ múrọ́ mọ̀ múrìn bá o. Ó ti tó lọ sílé ọkọ, ẹ mùṣe kan ti gbálẹ̀. Torí pé ọmọ ọ̀dọ̀ níṣe kété wọn ní kó lulẹ̀ èyí rẹ̀. Èmùṣe kan ti fọ abọ́, ìpànù kan mú jẹun. Ó bá ti jẹun tán bá ní ọmọ ọ̀dọ̀ lè rẹ̀ ya kó lórí tébù. Gbẹ̀lí ṣọ̀gá ya ká ká sọ̀pọ̀ aká kẹ́ ya tẹ fóònù. Ọ̀rìn náà náà Ọlọ́run ti a béèrè o. Èyí àtàbà àkẹ́bàjẹ́ hàn. Ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́ Ọlọ́run mi ó ko ni. Ẹ ṣẹ̀ṣẹ̀. Mọ̀ mi ó ba yé ọmọ rẹ jẹ́. Èsì kété kété kan bá ti béèrè náà lọ amú ìkó hàn. Èsì yìí nìkan sọ ọ́ dàbà ayẹyẹ. Èsì yìí nìkan sọ ọ́ dèyẹ ayẹyẹ. Ẹ̀kọ́ ulé ó ṣe pàtàkì. Gbàmúrì máa mo ọ̀rọ̀ kó tẹ́rọ ni mò ń wí ẹ̀wé. Ìran ọmọ rẹ̀ hàn jẹ́ àsunkún náà lẹ́rẹ̀ kankan. Ẹ̀sùn kẹ́kún mi ṣe ni o. Kọ́ ọmọ bá ṣe o kẹ́ ẹ̀ dáa, jágba mórí rẹ̀. Wéra oko lọ̀gá kẹ́ ẹ sọ̀rọ̀. Torí pé òun lo òyìnbó lo ìgbé. Ẹ ṣe gbanù kan kọ́ yọ̀ mọ́mọ́ sunkún. Oríṣiríṣi ohun ló yóò ṣe. Kó jẹ́ pé á mú kọ́mọ nì kẹ́ á kọ́ ọpọlọ rẹ̀ ké jí. Jọ́mọ̀ rẹ jẹ́ afọ mọ́tò. Mọ̀mọ́ wúwo lé ó. Ẹ̀hán lé car wash gan, ẹ̀ á fọ mọ́tò nínú ilé. Ṣùgbọ́n jọ́mọ̀ rẹ náà jẹ́ mọ bọ́n ṣe ń fọ́. Kí táyà rẹ jó èsì kété ògbẹ́ lọ, wí kí dírẹ́fà rẹ. Tí wọ́n wí dírẹ́fà kẹ́ wà á ní. Baálé ní lílọ ọ̀ra rẹ̀. Wà á kẹ́ àtú táyà. Ọmọ rẹ dẹ̀ lébẹ̀, ẹ mọ̀ kàn ń pè ní spanner. Ẹ mọ̀ kàn ń pè ní líwìlì. Ẹ mọ̀ kàn ń pè ní jack. Wọ́n dẹ̀ ọmọ náà lọ bí ni. Wọ́n dẹ̀ ọmọ náà lọ ẹ̀tọ́ ni. Ṣé ìgbà kan bá dàgbà, ṣé gbàrà kan bá ti ní mọ́tò náà lérè àlé dírẹ́fà? Jẹ́ mọ ohun káyé jẹ́. Ọmọ ní a kú. Kọ́ bá jẹ́ kọ́, ohun kan bá yẹ kẹ́ kọ́ lùgbà kan ti lábẹ́ àkàtà rẹ. Jọ́mọ̀ rẹ mọ̀ kàn tí í ṣe bẹ́ẹ̀. Èsì kó ti lé ó. Kọ̀ọ̀kan ọmọ rẹ á ti a lé ó. Wà á ní àìdè ṣèpè ni. Ọjà yé yìnyín. Ẹ ṣe kí mi ṣèpè. Ọlọ́run á pèsè ọkọ ayẹyẹ kọ́mọ rẹ̀. Ká lé ó, ká lé kété ohun. Ṣùgbọ́n ọmọ rẹ náà gbọ́dọ̀ mọ bọ́n ṣe dáná, kan tí í ṣe bẹ́ẹ̀, kan tí í ṣe jíjẹ. Ẹ ṣe ká gbẹ́kẹ̀lé ibi kan tí ti jíjẹ ìgbàlódé wa. Ayé ó lẹ́bẹ̀ẹ́, ayé kẹtọ̀ kan bá ká ṣàdìyẹ dídí náà fẹ́ ni ọkọ̀ òun àyà ara kó lébẹ̀. Ẹ ṣe bá ká yé rí ya lọ o. Kí ó kàn bá tẹ̀tẹ̀ àlóní náà, ó yẹ kó ọmọ mọ̀, wẹ́ẹ̀ mú ṣe kọ̀ láti a rí. Ẹ sọ ní mọ̀lá, wẹ́ẹ̀ sọ ní múrú ilé ká yà sí, ẹ sọ ní múrú ilé ọkọ ká fẹ́. Tètè múra sọ̀rọ̀ ara rẹ o. Olójú jíjìn, òkèèrè, ní ti mójú rẹ̀, ní ti mú sunkún sílẹ̀. Olòmúrìn, ọmọ rẹ̀ á kàwé, á mọ ara rí rẹ̀. Nígbà kó jẹ́ pé òun fún ara rẹ̀ gan, á ń jìyà nígbà tí òun, á kó ti pa sí WAEC, á ń ṣe pé á ń ṣe, ó ń ṣa ó. Wà á rí kọ́ ọmọ ẹ bá kẹ́ mọ̀ dẹ̀ kẹ́ mo ṣe ra ẹ̀ lé wàhálà. Wèé wèé ó lá yanjú rẹ̀. Àyà mọ́mọ́ rẹ lọ sí Miracle Center. Ibi kan jẹ́ pé ibẹ̀ náà tí a ṣìdánwò kan, tí a jíwò kan, tí a mú ṣe kan, tí a wọ ilé ìwé gíga. Kété wọn láléyìn o. Jọ́mọ̀ rẹ jòyà. Kọ́ bá fèèlì, ọ̀rọ̀ díẹ̀ lọ kó a sọ sí, kó a gbá níyànjú kẹ̀dẹ̀ ya múra. Wà wí hàn, wẹ́ ẹ ṣe kọ́ bá dání ṣe náà tú igun. Iyán ti dà túgún, ọbẹ̀ ti dà túsè. Kọ́mọ ní bá ti jìyà bẹ́ẹ̀ ni, nígbà kó bá dijọ́ iwájú, òun náà á lẹ́ran ọ̀rọ̀. Jọ́mọ̀ rẹ jẹ́ mọ bọ́n ṣe ń ṣe iṣẹ́, iṣẹ́ ulé. Jọ́mọ̀ rẹ sunkún dẹ̀. Jọ́mọ̀ rẹ jẹgba. Mọ̀ bá jẹ́ torí ayé ẹ̀san yé kò wọ́ fúnra rẹ̀ kọ́ bọ̀ á sí. Òun lọ lòmúrìn lóní o. Gbàgbọ́ báyìí ti gbé ìyàwó tán bá ní lọ́kọ rẹ̀ àìṣẹ̀ ya sọ̀rọ̀. Àìkọ́ mọ̀ sọ̀rọ̀ sí yé òun. A béèrè lọ́rẹ̀ ṣé ọkọ olùṣe kan ti ṣe bẹ́ẹ̀ ni? Ọbẹ̀ náà ló sè ké yọ ọjà. Omi lọ́tún, ọbẹ̀ lòsì. Ìjà akọ́mọra. Ìjà akọ́ olùṣe kan tí kìgbàlagbà. Ìjà akọ́ olùṣe kan tí bọ̀wọ̀. Ọmọ múrìn bá akótẹ́rí ìjọ kan mọ́ lọ sí ìlera. Ilé ní ẹ̀hán ọmọ sùkúrù lí gbé bẹ̀ àti ẹ̀hán òṣìṣẹ́ kankan nítòsí ibẹ̀. Wọ́n.
Ọ̀rọ̀ ni màá lọ síbẹ̀ bá ẹ̀ kúkú dá mi mọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ìran amúrẹ̀ sí àpàpà ìran kan bá ti yá kí ni lébẹ̀. Màá kàn kí hàn dá mi lóhùn. Ilé nìkan lọ ní náà tí a bá o. Ó èdè ìṣòro kí n tí àmúra mi àwọn ilé kò yí ọ wà mọ̀wé mi níní. Ọ yọ ẹ́ sílẹ̀ kí tí wọ́n kà á rí lóde bá kà á rí lèwe ra. Ọ̀yà òbílíkù sí ọ̀rá létí bẹ̀rẹ̀. Èyí àkẹ́bàjẹ́ àtàbà àkẹ́bàjẹ́. Bó jẹ́ dá ọ lójú o, wíkẹ́ tí òun kọ́ lọ́run bá mú kọ́ títí débi ọmọ lọ àjíyìn lóríran. Nǹkan bá ti mú kán, nǹkan bá ti mú kán, òun náà lá ní í ṣe pẹ̀lú káyé tí arílògbà ti hàn. Ìjà pakúrú mọ́, ìjà tọ́jú ìyàn ọmọra, ìjà ṣe nǹkan tọ́, ìjà kọ́ ọ, ìjà mọ̀nà àyèyè ẹ̀kọ́ yóò ran ọjọ́ ọ̀la ran lọ, ìjà mú hàn. Orúkọ mi ètí yí padà, àmọ́ ní múri ṣe mí Òjó, ọmọ àbálábí tán ni, àmúre pàdé o.